Yẹ fún ọ. Ẹ ṣé o bàbá, ọpẹ́ ló yẹ fún ọ. Ẹ mà ṣé o bàbá, ọpẹ́ ló yẹ fún ọ. Ẹ ṣé o bàbá, ọpẹ́ ló yẹ fún ọ. Mo ríire lónìí o, tí Dr. Kẹ̀sìntì Adébùkọ́lá Adébútú ríire lónìí. Tí Dr. Kẹ̀sìntì Adébùkọ́lá Adébútú jíire lónìí. Happy birthday to you, sir. Nítorí tí Dr. Kẹ̀sìntì Adébùkọ́lá Adébútú, ẹgbẹ́ga ẹgbẹ́ga ọba Olódùmarè, ọba jíkí, ọba jìyìn, ọba lónìí, ọba lánàá, ọba kan títí ayérayé àìnípẹ̀kun, olùgbọ̀ngàn òde ọ̀run, olówó orí gbogbo ayé, àjọṣe Èdùmàrè, Olódùmarè ooo, àgbàlagbà jìnnìjìnnì ìlẹ̀kẹ̀, aláàfin ọ̀run, Olódùmarè níbi gbogbo, ọba tó ní okùn ẹ̀mí tí Dr. Kẹ̀sìntì Adébùkọ́lá Adébútú lọ́wọ́. Ògo ìyànlá ló yẹ Ọlọ́run àwọn ọmọ ogun. Mímọ́ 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 Olúwa Ọlọ́run Olódùmarè o. Chief Dr. Kẹ̀sìntì Adébùkọ́lá Adébútú, tẹ́ ẹ bá wo gbogbo ìrìn àjò yín nínú ayé, ẹ rí i pé ọ̀rọ̀ ilé ayé iwájú ló dojúkọ, kì í ṣọ̀nà ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ jọ ṣe kékeré nígbà kan àná rí ni wọn ò sì mọ́ láyé mọ́. Ọ̀pọ̀ ló sì dẹnilẹ̀. Chief Dr. Kẹ̀sìntì Adébùkọ́lá Adébútú at 85, wíwà láyé yín lónìí kì í ṣe nípa ipá tàbí nípa ti agbára, bí kò ṣe fún ògo Olódùmarè, ọba òkè, ọba dáníwáyé tó dúró tì í láti ìgbà èwe yín wá títí di àgbàlagbà nínú àlàáfíà àti nínú ọlá ńlá lónìí. Happy birthday to you, sir. Fún 95 ọdún, 85 lórílẹ̀ alààyè, mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá yín nínú àwọn ọ̀run. Ọpẹ́ yẹ ò bàbá, ó ṣoore.
Èyí tí